Ọ̀rọ̀ tí ń ṣẹlẹ̀ láti Markaz.
Ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ láti Markaz.
Lọ́dọ̀ Mudir.
Ní ọ̀dọ̀ Mudir.
Ó tó gẹ́.
Ó tó jẹ́ o.
Bá fẹ́ jẹ́ kó jẹ́ ṣíà.
Bí ẹ bá fẹ́ jẹ́ ṣíà, kó jẹ́ ṣíà.
Pẹ̀lú ọmọ fún ìròrí ṣíà kàláyìíká yìí.
Ṣùgbọ́n yóò wá máa spread ìròrí ṣíà, yóò máa ṣe náṣírù rẹ̀.
Yóò ka àbùkù náà tí ó tẹ̀.
Yóò kọ àbùkù náà tí ó pọ̀ tí ó sì tẹ́.
Kẹ́nìkan máa fẹ́ máa yẹpẹrẹ Abubakar.
Kẹ́nìkan wá fẹ́ máa yẹpẹrẹ Abubakar wa.
Kó padà sí lẹ́nu.
Kó padà sí lẹ́nu.
Ẹnìkan fẹ́ yẹpẹrẹ Umar.
Ẹni tó fẹ́ yẹpẹrẹ Umar.
Kó padà sí lẹ́nu.
Kó padà sí lẹ́nu.
Ẹnìkan máa yẹpẹrẹ àwọn sàábé.
Ẹnìkan fẹ́ máa yẹpẹrẹ àwọn sàábé.
Kó padà sí lẹ́nu.
Kó padà sí lẹ́nu.
Ó ní àwọn sàábé ọ̀bánújẹ́.
Wọ́n ní àwọn sàábé ò bá nú jẹ́.
Nígbà tẹ́ ẹ̀sìn mọ̀ nǹkankan.
Nígbà tẹ́ ẹ̀dá nǹkan kan mọ̀ náà.
Wọ́n ní àwọn sàábé àwọn Abubakar ò nífẹ̀ẹ́ ànábì.
Ẹ tún wá ní àwọn sàábà àwọn Abubakar wọn ò nífẹ̀ẹ́ ànábì.
Bí ẹ wá lọ yìí.
Ibi ẹ wá lọ yẹn.
Ẹ ti gùn gírí kọjá ewé.
Ẹ ti gun kiri kọjá ewé.
Ẹ rí ẹ̀sìn yín.
Ẹ rẹ̀ sí yín.
Irọ́ ni Mùdírù pa mọ́ Abubakar.
Mùdírù, irọ́ ni wọ́n pa má Abubakar.
Irọ́ ni wọ́n pa mọ́ Umar.
Ìmọ̀ irọ́ ni Mùdírù pa mọ́ Umar.
Kò sẹ́ni tó lè púrúfù ẹ̀ láyé àfàwọn ṣíà.
Kò sẹ́ni tó lè sọrú sọkúsọ yẹn àbàwọn ṣíà.
Ẹnìkan ò sọ́nà àwọn àfà Islam.
Ẹnìkan ò sọ nínú àwọn àfẹ́sìn wa yìí.
Láìpẹ́ ẹnìkan máa sọ pé Mùdírù ò bú àwọn sàábé.
Wọ́n ní àyẹ̀kọ́ wá ń dìfẹ́ǹdì, wọ́n ní Mùdírù ò bá wọn sàhábà.
Oríire ò pé.
Ẹni tó sọ̀rọ̀ yìí, orí rẹ̀ ò pé.
Risalati.
Risalati Sheikh, mẹ́sẹ̀jì àwọn Sheikh wa.
Ila muslimi biladi Yorùbá.
Sí àwa mùsùlùmí ilẹ̀ Yorùbá.
My message.
Mẹ́sẹ̀jì àwọn Sheikh wa.
Mo ti bẹ̀rẹ̀ ìlànà.
Àwọn bàbá ti bẹ̀rẹ̀ ẹ̀ lánàá.
Mo fẹ́ kọ́ntínẹ̀ lé mi.
Wọ́n fẹ́ kọ̀ntínú ẹ̀ lónìí.
Màá sì máa kọ́ntínẹ̀ lọ.
Àwọn bàbá ó sì wọ́n lọ́wọ́ wọn sọ lọ.
Tí n tó yẹ kọ́sì ló fi ṣẹlẹ̀.
Tí n tó yẹ kó ṣẹlẹ̀ tí ó fi ṣẹlẹ̀. Hayyakumullah.
Risalati ila muslimi biladi Yorùbá.
Risalati Sheikh ila muslimi biladi Yorùbá.
Ọ̀rọ̀ mi sẹ́yìn mùsùlùmí Yorùbá.
Hayyakumullah.
Máa ń wí.
Ọ̀rọ̀ mi sẹ́yìn mùsùlùmí ilẹ̀ Yorùbá.
Kó tó bú.
Kó tó bú.
Kó tó fọ́.
Kó tó fọ́.
Kó tó dàrú.
Kó tó dàrú.
Ẹ̀sìn tó yẹ ká ẹ ṣe o.
Ẹ ṣe tó yẹ kẹ́ ẹ ṣe.
A ti ṣe sùúrù ti tó.
A ti ṣe sùúrù ó ti tó.
Tàbá wá bẹ̀rẹ̀.
Tá a bá bẹ̀rẹ̀.
Ẹnìkan kan gbọ́dọ̀ pè wá o.
Ẹnìkan kan ò gbúdọ̀ pè wá.
Bẹ́ẹ̀ bá pè, à ní gbé.
Bẹ́ẹ̀ bá pè, a ò ní gbé o.
Tàbá mọ nọ́mbà yín.
Tá a bá mọ nọ́mbà yín.
Tàbá mọ nọ́mbà yín.
Tá a bá sì mọ̀ ọ́.
Tẹ́ bá ti sọ̀rọ̀.
Tẹ́ ẹ bá ti sọ̀rọ̀ tá a gbóhùn yín.
À ní dá yín lóhùn.
A ní dá yín lóhùn.
Enough is enough.
Enough is enough.
Enough is enough.
Enough is enough.
Ó tó gẹ́.
Ó tó gẹ́.
A lè wà láyé kankan máa dá ẹ̀sìn rú.
A ò lè wà láyé káwọn kan sì máa dẹ̀sìn rú.
Ká máa fọ́ra wọn lórí.
Ká máa fọwọ́ra wọn lórí.
Tó pé ń bẹ lọ́dọ̀ àwọn àfọ́ oníṣùlù fíkì.
Ń bẹ lọ́dọ̀ àwọn àfáà wa oní ùsúlù.
Wọ́n pè kankan ní al-ijma.
Wọ́n pè kìíní kan ní al-ijma.
Ìpanupọ̀ àwọn àfá.
Ìpanupọ̀ àwọn àfáà.
Gbogbo àfá.
Gbogbo àfáà.
Lórí àlámọ̀rí.
Lórí àlámọ̀rí yìí.
Ní àfaramọ́.
Ni wọ́n faramọ́.
Ní pè ní ìjìmá.
Ní tí wọ́n ń pè ní ìjìmá lọ́dọ̀ àwọn àfáà nìyẹn.
Àgàgà àwọn àfá àgbààgbà.
Àgàgà àwọn àfáà àgbààgbà.
Níjọ́ wọn jẹ́ dépò ṣihad.
Níjọ́hun àwọn tí wọ́n dé ipò ìṣihad mufti.
Lásìkò kan.
Lásìkò kan.
Tọ́rọ̀ bá ṣẹlẹ̀.
Tọ́rọ̀ bá ṣẹlẹ̀.
Tí wọ́n gbé sí ń gbé sọ́hùn.
Tí wọ́n gbé síbí, tí wọ́n gbé sọ́hùn.
Tí wọ́n fara mọ́.
Tí wọ́n fara mọ́.
Wọ́n ní ìjìmá.
Wọ́n ní ìjìmá, ìpanupọ̀ àwọn àfáà lórí ọ̀rọ̀ yìí.
Bá a bá ṣe bá Kùránì lò.
Bá a bá ṣe bá Kùránì wa lò.
Tá a bá súnà lò.
Tá a bá súnà ànábì lò.
Là máa bá ìjìmá náà lò.
Là á máa ń bá ìjìmá òun náà lò. Wọ́n bá ní ìjìmá ulama.
Tẹ́nìkan bá sì fàáyà.
Bí ẹ̀kan bá sì fàáya.
Wọ́n pariwo máa.
Wọ́n pariwo mọ́.
Wọ́n ló tako ìjìmá.
Wọ́n ní ẹni yìí ó tako ìjìmá.
Ìjìmá wá póríṣiríṣi.
Ìjìmá ó wá póríṣiríṣi.
Ó ń bẹ àlìjìmá sùkútì.
Ń bẹ àlìjìmá ń asukútì.
Ìpanupọ̀ dákẹ́jẹ́jẹ́.
Ìpanupọ̀ ìdákẹ́jẹ́jẹ́, àwọn àáfà gbogbo wọn ò sọ̀rọ̀.
Ẹnu wọn kò nù.
Ẹnu wọn kò nu nígbà tí wọ́n ti sọ̀rọ̀ tí wọ́n fèsì.
Tẹ́wọ̀n ọba kò, wọ́n á fèsì.
Tẹnu wọn ò bá kò, Àwọn ti fèsì.
Wọ́n lẹ́nu wọn kò.
Wọ́n lẹ́nu wọn ò kò.
Tó bá ti wà láyìíká kan tẹ́nìkan bẹ̀rẹ̀ sí sọ tí ọ̀bẹ́ sì mú,
Tá a bá ti wà láyìíká kan tẹ́nìkan wá bẹ̀rẹ̀ sí sọ tí ò bẹ́ sí mú,
tàwa dákẹ́, gbogbo wa láti faramọ́.
àwa dákẹ́, Gbogbo wa pátápátá hádà alìjìmá asukuti.
Èmi Dìgbà Ṣàfí,
Àwọn bàbá wa Fàdílàtì Sheikh Zikrullah Shafi'i,
mo fẹ́ yọra mi kó ń bẹ̀ lásàlẹ̀.
Bàbá làwọn fẹ́ yọra àwọn kó ń bẹ́ẹ̀ láṣàálẹ̀ yìí.
Bẹ́yìn yòókù bá faramọ́,
Bẹ́yìn yòókù bẹ́ẹ̀ bá faramọ́,
Dìgbà Ṣàfí ò faramọ́.
Bàbá wa Zikrullah Shafi'i wọn ò faramọ́.
Mi ò sí faramọ́ láíláí.
Bàbá ò sì ní faramọ́ abadan.
Tí màá fi wọ sàárè.
Tí bàbá ò fi wọ sàárè.
Kò sì sẹ́ni kátó lè pàmí lẹ́nu mọ́.
Kò ì sẹ́nìkan tí ó pa àfáà wa lẹ́nu mọ́.
Àfọlọ́ba nìkan.
Àfọlọ́wọ́n bá Allah.
Ó náà ní ọ̀rọ̀ tí ń ṣẹlẹ̀ láti Markaz.
Ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ láti Markaz.
Lọ́dọ̀ Mudir.
Ní ọ̀dọ̀ Mudir.
Ó tó gẹ́.
Ó tó jẹ́ o.
Torí pé àga tí wọ́n wà lórí ẹ̀ yẹn,
Àga tí bàbá yìí wà lórí rẹ̀, Àga ìmọ̀ ní.
àga ìmọ̀ ní. Ìmọ̀ gidi.
Ìmọ̀ gidi.
Ìjàfẹ́ sọ́dà ìyá wa faramọ́.
In tí bàbá yìí fẹ́ sọ àga yìí dà, àwọn ò faramọ́.
Mi kìí ṣe ẹbí bàbá o.
Bàbá wa wọn ò tán bàbá yìí rárá.
Mi ò sì kí ó ní Markaz.
Bàbá wa ò sì kéwú ní Markaz.
Mi èyí sọmọ Ìlọrin.
Wọn kì í sọmọ Ìlọrin bákan náà.
Ṣùgbọ́n àyè yẹn,
Ṣùgbọ́n ààyè yẹn tí bàbá yìí jókòó lé lórí, Kurasuna jami'an.
turasuna jami'a. Àjogún wa ni.
Àjogúnbá gbogbo wa ní.
Ẹnìkan ò lè jókòó sílẹ̀ kọ́ máa wíwì kú wí.
Ẹnìkan ò lè jókòó lórí àga yẹn kó wá máa sọ ìsọkúsọ.
Ọ̀rọ̀ mi àkọ́kọ́.
Ọ̀rọ̀ Sheikh wa àkọ́kọ́ ní ẹ nírọ̀lẹ́ yìí.
Mẹ́sẹ̀jì mi àkọ́kọ́.
That's the first message for tonight.
Ọlọ́sọ́dọ̀ bàbá wa àgbà nílùú Ìlọrin.
First message àwọn bàbá aláṣàálẹ̀ yìí ó lọ sọ́dọ̀ àwọn bàbá wa àgbà nílùú Ìlọrin.
Bàbá wa Emma.
Bàbá wa Emir of Ìlọrin.
Ẹ̀ bá ń ṣe séwò ni.
Ẹ ṣe ṣéwù.
Lẹ́ẹ̀kan sí.
Ẹ ṣe lẹ́ẹ̀kan sí.
Wallahu ya'simuka minan nas.
Ẹ bá ní wá nǹkan ṣe sí ọ̀rọ̀ mùdírù wa ní Markaz.
Ẹ bá wa wá nǹkan ṣe sọ́rọ̀ mùdírù wa ní Markaz. Ó tó jẹ́.
Mẹ́sẹ̀jì mi ẹlẹ́ẹ̀kejì ó lọ síbi tó ń lọ báyìí.
Mẹ́sẹ̀jì bàbá wa nírọ̀lẹ́ yìí ẹlẹ́ẹ̀kejì.
Gbogbo ẹ̀yin bàbá wa tẹ́ jẹ́ khirij Markaz al-Markaziyun.
Gbogbo ẹ̀yin Markaziyun.
Ẹ̀yin àgbà tọ́lọ́ ń ṣe yín kù láyé.
Ẹ̀yin àgbà tọ́lọ́ ń ṣe yín kù tẹ́ sì wà láyé dòní.
Ẹ bá ní mójútó tí ń ṣẹlẹ̀ ní Markaz.
Ẹ bá wa wá nǹkan ṣe sí tí ń ṣẹlẹ̀ Markaz yìí.
Gbogbo ẹ̀yin àbúná Sheikh.
Gbogbo ẹ̀yin àbúnáwù ṣe ẹ̀yin ọmọ bàbá.
Ẹ̀yin tí àjọ jẹ́gbẹ́.
Ẹ̀yin tẹ́ ẹjọ́ jẹ́gẹ́ fún bàbá wa ń bí.
Àtàwọn tí a jùlọ.
Àtàwọn táwọn bàbá wa jù lọ.
Ẹ bá ní mójútó.
Ẹ̀yin náà mẹ́sẹ̀jì ẹlẹ́ẹ̀kẹta ẹ bá wa wá nǹkan ṣe sí.
Ẹ bá wọ́n jọ sí Markaz.
Ẹ bá wa wá nǹkan ṣe sí Markaz.
Tí lọ́m̀bẹ̀ yóò tẹ́wà lọ́rùn.
Ní tí ó ń ṣẹlẹ̀ yìí kò tẹ́ wa lọ́rùn.
Lẹ́yìn náà, Muswan,
Lẹ́yìn eléyìí, Muswen,
Umbrella Muslim South West.
The umbrella body for Muslims in the Southwest.
Ẹ bá ní wá nǹkan ṣe sí.
Ẹ̀yin náà wá nǹkan ṣe sí o.
Lẹ́yìn náà Rọ́bìtà.
Lẹ́yìn náà Rọ́bítà.
Ẹ bá ní wá nǹkan ṣe sí.
Ẹ̀yin náà wá nǹkan ṣe sí.
Lẹ́yìn náà gbogbo fùrú madaris.
Gbogbo fùrú gbogbo ẹ̀ka Markaz.
Gbogbo Markaz madaris.
Gbogbo ẹ̀ka madaris, gbogbo ẹ̀ka lékéwú.
Àdàbí.
Ti àdàbí ni.
Ti Markaz ni.
Ti Markaz ni.
Ti Máàdù ni.
Ti Mádùl Arabi ni.
Gbogbo ẹ̀ pátápátá.
Gbogbo àwọn ẹ̀ka lékéwú.
Ẹ bá ní wá nǹkan ṣe sí.
Ẹ̀yin náà wá nǹkan ṣe sí tí ń ṣẹlẹ̀ Markaz.
Gbogbo ẹ̀yin àfá wa ńlá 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 tọ́lọ́ ní ẹsẹ̀ kù lórí ayé.
Gbogbo ẹ̀yin àfá wa ńlá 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 tẹ́ ẹṣẹ́ kùdò ní ọlọ́njárí pẹ́.
Tó báyìí lórí bàbá wa Òwòrò, bàbá lówòrò.
Tó bẹ́ẹ̀ lórí bàbá wa lówòrò.
Tí ò ságbà tó jù wọn lọ lẹ́kọ̀ọ́ yìí.
Tí ó sì sábà tó ju bàbá yìí lọ lẹ́kọ̀ọ́ yìí lónìí.
Ẹ bá ní wá nǹkan ṣe sí.
Bàbá ẹ wá nǹkan ṣe sí.
Lẹ́yìn náà gbogbo ẹ̀yin àfẹ́ ẹgbẹ́.
Gbogbo ẹ̀yin àfẹ́ ẹgbẹ́.
Organization.
Organizations.
Àga àwọn ẹgbẹ́ àgbà.
Àwọn ẹgbẹ́ àgbà tí wọ́n ti pẹ́.
Ansarudeen ni.
Ansarudeen.
Jamaat Islamiyya ni.
Jamaat Islamiyya.
Anwarul Islam ni.
Anwarul Islam.
Àti bẹ́ẹ̀ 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 lọ.
Àti bẹ́ẹ̀ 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 lọ.
Ẹ bá ní wá nǹkan ṣe sí.
Ẹ̀yin ẹ wá nǹkan ṣiṣẹ́ máa wò ní.
Ẹ̀yin dàkàtìrù alfarafisa.
Ẹ̀yin dọ́kítọ́r, ẹ̀yin pòfẹ́sọ́r.
Ẹ bá ní wá nǹkan ṣe sí.
Ẹ̀yin ni ẹ wá nǹkan ṣe sí, ẹ̀yin olùmọ̀.
Kó tó bú o, yóò bú o.
Yóò bú o.
Ipá yóò sì ní ká.
Ipa yóò sì ní ká tó bá bú tán.
A ṣe sùúrù tó.
A ti ṣe sùúrù tó.
Ẹwú jẹ́ wọ́n bẹ̀rẹ̀ lórí ọ̀rọ̀ ìjáàbù.
Ẹ wo ìgbà tí wọ́n bẹ̀rẹ̀ lórí ọ̀rọ̀ ìjáàbù.
2010.
Ní 2010.
Àtúnwà 2005.
Àtúnwà 2025.
Wọ́n wá lọ bí tí ó jù wọ́n lọ.
Wọ́n wá lọ bí tó jù wọ́n lọ.
Ẹ bá fẹ́ jẹ́ ṣíà.
Ẹ ń bá fẹ́ jẹ́ ṣíà.
Àgbẹ̀kọ́ má jẹ́ ṣíà.
Àá, kí ló dé? Àní ẹ má jẹ́ ṣíà.
Tí ẹ bá fẹ́ jẹ́ kó jẹ́ ṣíà.
Bí ẹ bá fẹ́ jẹ́ ṣíà, kó jẹ́ ṣíà.
Pẹ̀lú ọmọ fún ìròrí ṣíà kàláyìíká yìí.
Ṣùgbọ́n yóò wá máa spread ìròrí ṣíà, yóò máa ṣe náṣírù rẹ̀.
Yóò ká àbùkù náà tí ó tẹ̀.
Yóò kọ àbùkù náà tí ó pọ̀ tí ó sì tẹ́.
Èyàn lè jẹ́ ṣíà, kò ní tọ́kàn wá.
Èèyàn lè jẹ́ ṣíà, wàhálà tiẹ̀ nìyẹn.
Wọ́n ṣẹ̀ máa jẹ́ ṣíà.
Wọn ò ṣẹ̀ máa jẹ́ ṣíà.
Àìsẹ̀ máa sọ lórí àwọn ṣíà.
A ṣẹ̀ṣẹ̀ máa sọ lórí àwọn ṣíà.
Tó bí gbà kan ní àfáwà Imran Eleha ló pèpè fún afẹ́sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ṣíà.
Àfáwà Imran Eleha wọ́n ti pèpè rí lórí pé ká sọ̀rọ̀ ṣíà.
Gbogbo Professor Aláró.
Professor Aláró.
Alọ́bẹ.
Alọ́bẹ.
Àìsàn tó yẹ ká sọ.
Àìsàn tó yẹ ká sọ ń bẹ̀.
Àwa yìí mọ ṣíà dáadáa jù yín lọ.
Ayyakumullah. Àwọn ṣéèkù wa wọ́n mọ ṣíà dáadáa jù yín lọ, kí ni ẹ mọ̀ ń pa ṣíà?
Ìjọba fẹ́ sọ̀rọ̀ ṣíà máa kó ọ̀mọ̀rọ̀ jù wọ́n síbi tẹ́rí.
Ìjọ tí wọ́n bá fẹ́ sọ̀rọ̀ ṣíà, ẹ̀ẹ́rì tíà àkólẹ̀.
Ẹ mọ̀ nǹkan pa ṣíà.
Ẹ mọ̀ nǹkan kan pa ṣíà, kí ni ẹ mọ̀?
Àwa bá wọn rìn débì kan.
Àwọn ṣéèkù wa bá wọn rìn débì kan tó láàmì.
Wọ́n ní ìdáhùn la fi pa hun.
Ìdá ahun sì la fi pa wọn.
Fúnra wọn nínú para wọn.
Fúnra ara wọn náà ni wọ́n para wọn.
Tí àwọn laka.
Tí àwọn lákà.
Ìjọ náà lọ́mọ wà ní sọ̀lọ̀.
Àwọn bàbá wa ń sọ̀rọ̀ lọ́jọ́ tá à ń wí yìí.
Ní Karim Street.
Ní Karimu Street ní Sọ̀lọ̀.
Around 1979.
Ní 1979.
Inú ìwé wọn tí wọ́n kó fún alẹ́mbásì.
Nínú ìwé wọn tí wọ́n kó fáwọn bàbá ní ẹ́mbásì wọn.
Kò sẹ́nìkan tó lè jẹ́ ọjọ́ orí mi yìí.
Kò sẹ́nìkan tí ó jẹ́ ọjọ́ orí bàbá.
Tí ò ní gbàtàn jẹ pẹ̀lú Iran Revolution 1970.
Tí ò ní gba ìtànjẹ pẹ̀lú Iran Revolution 1970.
Fẹ́ni tó bá pé Islam bá ń bẹ lára rẹ̀.
Fẹ́ni tó bá yẹ pé ìtara Islam ń bẹ lára rẹ̀ ńgbà náà.
Torí pé Khomeini la gbà láàfáà ìjọ náà lọ́hùn.
Khomeini làwọn àfáà gbà láàfáà lọ́jọ́ náà.
Èmi tẹ́ ń wò yìí, tí n bá jáde, máa lẹ fọ́tò Khomeini láti wájú àtẹ̀yìn.
Àwọn bàbá wa wọ́n gbé fọ́tò Khomeini síwájú, wọ́n tún gbé wọ́n gbé sẹ́yìn.
Gbogbo yàrá mi Khomeini ni.
Gbogbo yàrá bàbá lọ́jọ́ tá ń wí, Khomeini ni.
Ah.
Hayyakumullah.
Ẹ̀dá nǹkan mọ̀.
Ẹ̀dá nǹkan bẹ́ẹ̀ mọ̀ nǹkan kan.
Mo ń ka tí à ní ọ̀sánjọ́ náà ni.
Bàbá wa ń ka tíà ní ọ̀sán ọjọ́ náà ni.
Tí àwọn náà ni.
Tí àwọn ṣíà yìí náà ni.
Àfákọ̀ọ́dé bá lọ ọ̀rẹ́ mi jẹ́ ìmọ̀ yẹn.
Sheikh Kamaldeen Bello, hafazahullah.
Òun jó sórí bẹ́ẹ̀dì.
Àwọn bàbá dúró sórí bẹ́ẹ̀dì lọ́jọ́ náà.
Wọ́n kàn ká tí àdébì kan ni.
Bàbá wa ka ṣe ṣàfihàn ka tíà débì kan.
Wọ́n subhanallah.
Subhanallah.
Haula mal'unun.
Àwọn eléyìí, ẹni tọ́lọ́wọ́ bá ti ṣẹ́bi lé mà ní wọ́n.
Àfákọ̀ọ́dé kí ló dé?
Sheikh Kamaldeen bá fèsì pé ṣé ò sí.
Wọ́n ní tí àti mọ́ká iná ń sẹ́bí ilé Àbákà àti Umaru.
Tí àti àwọn ń kà lọ́wọ́ yìí, ìṣe náà ńlá àná Abubakar, náà ńlá àná Umaru nínú ẹ̀.
Níjọ́ náà mo dáná sí gbogbo fọ́tò mi ní.
Gbogbo fọ́tò mi ní bàbá bá kó bọ́ta bá dáná sun.
Gbogbo òwe wọn jọ́ náà lọ́hùn.
Gbogbo òwe wọn lọ́jọ́ náà lọ́hùn.
Àdáná sun ni.
Gbogbo ẹ̀ la dáná sun.
Ṣíà.
Ṣíà.
Láyìíká yìí.
Láyìíká yìí.
Ẹ bèrè ìtàn, àwa la lé kó lẹ́kọ̀ọ́.
Ẹ bèrè ìtàn, ẹ lọ bèrè ìtàn. Àwọn bàbá wa ni wọ́n lé wọn kúrò lẹ́kọ̀ọ́.
A tún lé wọn dé lọrin.
A tún lé wọn dé lọrin.
Tẹ bá dé lọrin, ẹ lọ bá Professor Aliagan, ẹ bèrè ọ̀rọ̀ yìí.
Bẹ́ẹ̀ bá dé lọrin, ẹ lọ bá Professor Aliagan, ẹ bèrè.
Professor Aliagan jọ́nà lọ́wọ́ àti ìdí Professor Doctor náà sì wà.
Doctor ni bàbá lọ́jọ́ náà lọ́hùn.
Tẹ́nìkan wá sí debate lórí ọ̀rọ̀ zawaju mutia.
Tí wọ́n bá wa ṣe debate, àwọn ṣíà bá wa ṣe debate lórí ọ̀rọ̀ zawaju mutia, temporary marriage.
Bàbá yẹn ló pè pé debate pé wọ́n ń da yọrírú, wọ́n sì temporary marriage, ọmọ tó wáyé.
Bàbá ni wọ́n pèpè pé wọ́n ṣe temporary marriage, wọ́n ti fẹ́ dà lọ́rin rú o.
Ẹ lọ bèèrè.
Ẹ bèrè, ẹ lọ bèrè nílọrin.
Wọ́n mọ̀ wá.
Wọ́n sì mọ̀ wá.
Ẹ lọ bèèrè lọ́run tí wọ́n bá kù ní umma ńlọrin.
Ẹ lọ bèrè lọ́wọ́ àwọn umma nílọrin.
Àjọ bá sẹ́kù nù wọn láyé.
Àwọn tó bá ṣẹ́kù nù wọn.
Nígbà tí wọ́n fẹ́ gbéṣẹ́ àwọ̀ umma.
Nígbà tí wọ́n fẹ́ gbé sí àwọn ní umma lọ́jọ́ náà.
Lásìkò Dr. Olúkadé.
Lásìkò Dr. Olúkadé.
Ó ní dájọ́ po.
Ó ní tí wọ́n jọ pọ̀ pẹ̀lú bàbá.
Amara wa.
Amara wa o.
Ustaz Abdullahi Gbelende.
Ustaz Abdullahi Gbelende.
Nílọrin.
Nílùú Ìlọrin.
Nínú ṣíà.
Nínú ṣíà.
Ilẹ̀ Yorùbá yìí.
Nílẹ̀ Yorùbá yìí.
Kò tẹ́sọ́ sí dédé ẹ̀.
Lójúmọ́ tó mọ́ lónìí, kò sẹ́ni tó ṣe déédéé bàbá yìí.
Ẹ bèèrè ọ̀rọ̀ mi.